Wọ́n lè yàn kú fún wa, a sì lè máa wo àwọn tí wọ́n ń kí wa ràn àwọn etí ẹ̀ sáwọn. Lẹ́yìn náà kéèyàn wá kíyàn nítorí pé kúkú ká máa wò wọ́n ràn kébi ọmọ pa wọ́n, wọn kọ́ wa bẹ́ẹ̀. Ẹjọ́ ṣe ń tà ń ṣe ń da kọ́dà kọ́dà rárá tá ń ran yín tọ́mọ yín ní lọ́ọ́lé ọkọ ní abẹ́ bímọ tó fi jẹ́ pé ń fún wa lóúnjẹ jẹ, oúnjẹ kí lẹ̀ ń fún wa. Lẹ́yìn náà ẹ̀yin tẹ́lẹ̀ wá bá wọn dárò, ẹ̀yin tẹ́lẹ̀ wá kí wọn, ẹ̀yin tẹ́lẹ̀ wá bá wọn kẹ́dùn, kí ló dé tẹ́ sọ̀rọ̀ ayín dẹ́dùn arinlẹ̀ mọ́ wọn lọ́wọ́ nínú ilé wọn? Ẹ̀yin ò ní gbalẹ̀ tiyín lọ ni, ẹ ti kí wọn ó ti tó, ẹ máa lọ. Nínú nǹkan tí ẹ̀sìn Islam tó ṣe ní nǹkan tí ọ̀dà tá a gbọ́dọ̀ jìnnà sí, òun náà ní ká máa péjọpọ̀ sọ́dọ̀ ẹni téèyàn kú fún, ká gan bẹ̀ ká máa lọ. Ẹ̀gán kábẹ̀, oúnjẹ àárọ̀ bá yín bẹ̀, ẹ̀gán kábẹ̀, tọ̀sán bá yín bẹ̀, ẹ̀gán kábẹ̀, talẹ́ bá yín bẹ̀. Ntó sà wọn tí òtítọ́ kó àìrójú bá wọn níbi à ń tún fẹ́yìn lóúnjẹ, oúnjẹ kí ni ọba máa fún yín? Talẹ́ni tó yẹ kó bọ́ ẹnìkan nù ẹ̀yin méjèèjì? Ẹ̀yin tẹ́ ẹ wá kí wọn ló yẹ kẹ́ ẹ bọ́ wọn. Iná la Nabi sallallahu alayhi wa sallam ló fi sọ pé isna'u li ali Ja'farin ta'ama fa innahum qad atahum ma yushghiluhum. Ẹ ṣe oúnjẹ wá fáwọn ará ilé Ja'far torí pé n tó ṣẹlẹ̀ sí wọn ó tó láti kó àìrójú bá wọn. Òkúkú fún ọ, ẹni tí wọ́n ń bọ̀ wá kí ọ, ọ wá rí tẹ̀ ń tún gbé agbada òróró kaná, òróró wọn ń gbá, ẹ̀ ń sẹjá bẹ́ẹ̀ ń ṣe sùn, yóò ní à àbá síléwọ̀ ni. Ẹ síléwọ̀, àwọn ti sòkúdàjọyọ̀ Nigeria Limited ni. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, òkúkú fún ọ, oúnjẹ kílẹ̀ tún fẹ́ máa sè. Torí pé kò sẹ́ni tí ó kú fún yàn tí ò ní mú kí ìbànújẹ́ ó ṣèyàn. Òtẹ́lẹ̀ yìí bá yé wa, wọn à ní dáná oúnjẹ fún yín, bọ́ọ̀bà bínú ni kò bínú, wọn ò ní kó wá gan sílẹ̀ àwọn o. Wọ́n ní kó owó oúnjẹ fáwọn torí pé àwọn ò ní bí wọ́n ṣe lè máa gbóúnjẹ kaná. Eléyìí ń jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ wọn. Àní wá rí pé ẹ oúnjẹ lé olókun ni ẹ̀bà àtọbẹ̀ ẹ̀fọ́, ẹ̀fọ́ lẹ́ran lé olókun. Ń bọ́ ń bẹ̀. So ẹ gbọ́dọ̀ gán kábẹ̀. Oníkálukú kó tètè dìde pápápá torí pé tá a bá tún ti pọ̀ jù á fi kún bànújẹ́ wọn. Àwọn ọ̀rọ̀ tí ọ̀yẹ́ ó tún máa jáde, ọ̀pọ̀lọpọ̀ tún máa sọ̀rọ̀ tí ò ṣe ẹ Bayern Munich à wọn àfìgbà tí wọ́n wí ní lánàá yẹn o, ẹ dákun Bayern Munich níbi téèyàn ti kú fáwọn èèyàn wọ́n á tún wá jẹ́ pọ̀rọ̀ bọ́ọ̀lù scores làwọn máa discuss. So ẹ jẹ́ kí kálukú ọgbà bí iṣẹ́ rẹ̀ lọ. Èyí tẹ́ ti kí wọn náà ti tó, èyí tẹ́ ti kí wọn ti tó. Àníbi tẹ́ ti fẹ́ bòkú mọ́lẹ̀ gan, ọ̀rọ̀ bọ́ọ̀lù wọn máa sọ. Ikú gan ò tún dẹ́rù bà àwọn èèyàn má. Wọ́n ní ikú tó ń wáàzí láyé tẹ́lẹ̀. Ayé ọ̀dájú burúkú la wà báyìí. Ọ̀tọ̀ ni tí wọ́n tún máa discuss lórí tẹ́.